Aláròye máa wí o.
Adébáyò tí kò bá ara rẹ̀ pọ̀ kò sí kó má ṣẹ̀wọ̀n fún ohun tó ṣe yìí. Àìlèmáradúró tí kò bá ọkùnrin àgbàlagbà kan, Abdulazeez Adébáyò, ẹni tó ti há sọ́wọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ondo báyìí, àfàìmọ̀ kí ó sì má dèrò ọgbà ẹ̀wọ̀n pẹ̀lú ẹ̀sùn tí wọ́n fi kàn án pé ó fipá bá ọmọọṣẹ́ ìyàwó rẹ̀ kan tí kò tí ì ju bíi ọmọ ọdún 16 lọ lájọṣepọ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní nǹkan bíi aago 9:30 àárọ̀ ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ kìn-ín-ní oṣù yìí, nínú ilé tó ń gbé lágbègbè Ọ̀dà níjọba ìbílẹ̀ Gúúsù Àkúrẹ́. Ohun tí akọ̀ròyìn wa gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí ni wípé ọ̀gá ọmọbìnrin tá a forúkọ bò láṣìírí náà, ẹni tó jẹ́ ìyàwó fún Adébáyò, ló pàṣẹ fún un pé kó tètè dé sí ibi iṣẹ́ láàárọ̀ ọjọ́ náà nítorí ó ní àwọn iṣẹ́ kan tí yóò bá òun ṣe nílé. Ohun tó gbé ọmọbìnrin yìí lọ sílé ọ̀gá rẹ̀ nìyí tó sì ń ṣe iṣẹ́ tó gbé fún un. Iṣẹ́ yìí ló ń ṣe lọ́wọ́ tí ọkọ ọ̀gá rẹ̀ fi kì í mọ́lẹ̀, ló bá gbé e wọnú yàrá tí òun àti ìyàwó rẹ̀ ń sùn lọ. Níbẹ̀ ló sì ti fipá bá a lò pọ̀. Nígbà tí ọmọbìnrin tí ọkọ ọ̀gá rẹ̀ fipá bá lò pọ̀ ọ̀hún ń ṣàlàyé bọ́rọ̀ náà ṣe ṣẹlẹ̀, ó ní: "Bàbá mi ni wọ́n fi ọkọ̀ gbé mi lọ síbi iṣẹ́ láàárọ̀ ọjọ́ náà kó má bàa pẹ́ mi, nítorí ọ̀gá mi ti sọ fún mi tẹ́lẹ̀ pé mo gbọ́dọ̀ tètè dé nítorí oúnjẹ tí mo fẹ́ẹ́ bá àwọn wá. Ọkọ wọn nìkan ni mo bá nílé. Nígbà tí mo débẹ̀, bí mo ti ń ṣiṣẹ́ ni ẹ̀rù ń bà mí tí ọkàn mi kò sì balẹ̀ rárá nítorí mo ṣàkíyèsí pé ojú tí wọ́n fi ń wò mí mú ìfura lọ́wọ́. Nígbà tó yá ni wọ́n bẹ̀rẹ̀ sí í bá mi dá àpárá. Wọ́n ní àwọn fẹ́ràn bí mo ṣe máa ń ṣiṣẹ́ àti bí ara mi ṣe ń jọ̀lọ̀. Bákan náà ni wọ́n tún yin bàbá mi fún akínkanjú tí wọ́n jẹ́. Lójijì ni mo rí tí wọ́n gbé mi pá wọnú yàrá lọ. Mo kọ́kọ́ ń jà fitafita tí mo sì ń pariwo káwọn èèyàn lè gbà mí sílẹ̀, ṣùgbọ́n ohun tí mo rí lẹ́yìn èyí ni aṣọ tí wọ́n fi dì mí lẹ́nu káwọn èèyàn má bàa gbọ́ igbe mi. Wọ́n bọ́ pátá nídìí mi lẹ́yìn tí wọ́n ti gbé mi wọ yàrá tán, wọ́n sì fi tipátipá bá mi lò pọ̀. Lẹ́yìn tí wọ́n ṣe é tán tí ojú wọn wálẹ̀, wọ́n kìlọ̀ fún mi pé àdá làwọn yóò fi ṣá mi pa tí mo bá fi gbìyànjú láti sọ fún ẹnikẹ́ni." Bàbá ọmọdébìnrin náà, Ọ̀gbẹ́ni Abdullahi, ní òun kò lè ṣàpèjúwe bí inú òun ṣe bàjẹ́ tó nígbà tí òun gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà. Ọkùnrin yìí ní kété tí ọmọ òun ti fi ìṣẹ̀lẹ̀ yìí tó òun létí lòun lọ́ọ́ fẹjọ́ Adébáyò sùn ní tẹ̀sán ọlọ́pàá tó wà nílùú Ọ̀dà kí wọ́n tóó gbé ìgbésẹ̀ bí wọ́n ṣe máa mú un. Tẹ̀sán yìí ni wọ́n ti fi àfúrásì ọ̀daràn náà ṣọwọ́ sọ́dọ̀ àwọn agbófinró tó ń mójútó ọ̀rọ̀ àwọn ọmọdé. Ibẹ̀ náà ló sì gbà dé kóòtù níbi tí wọ́n ti fẹ̀sùn fífi ipá bá ọmọdé sùn kàn án. Lẹ́yìn tí wọ́n ka ẹ̀sùn yìí sí i létí tán ní agbèfọ́ba Augustine Omeniyan bẹ̀bẹ̀ fún fífi olùjẹ́jọ́ pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n títí dìgbà tí ìmọ̀ràn yóò fi wá láti ọ́fíìsì àjọ tó ń gba adájọ́ nímọ̀ràn. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀, onídàájọ́ Taiwo Lẹ́bí ní kí wọ́n sì dá ọkùnrin náà padà sí àtìmọ́lé àwọn agbófinró títí tí yóò fi láǹfààní láti fèsì nípasẹ̀ agbẹjọ́rò rẹ̀, Amòfin G. Samuel. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí.